Àdùkẹ́ ṣe ń bẹ́ ńlẹ̀. Aya Ṣọlá ọmọ àǹdẹ̀sí ṣe òrè bí kankan ẹ pé ó yọjú sí mi ọmọ lọ́dún. Òní gangan là ń yájọ́ ọjọ́bí rẹ̀ tán bí ọ̀hún sílẹ̀ ayé mo wá bá ọ dá sọ́dún. Mọ́mọ́ Hamidati, mọ́mọ́ Fausiya, Hafsat ńkọ́, Alma ńkọ́, ṣe ń bẹ́ lálàáfíà ara ṣára gbogbo wọn lè mú kí ọ̀hún kọ́ ọdún. Aisha tó Àdùkẹ́ ọmọ Àjàyí, bílẹ̀ ló bá wà ní ọwọ́ kan lé wá, ẹ̀yìnkùlé lọ bá wa mọ́ bọ̀ ní gbàgede wá yọjú sí mi òkú ọdún. Òní gangan là yájọ́ ọjọ́bí rẹ̀ tán bí ọ̀hún sílẹ̀ ayé. Ọjọ́ bí ọ̀hún sílẹ̀ ayé, ọjọ́ ọmọ nígbàgbé ní gbogbo ayé lójójójó. Gbogbo èèyàn ló yọ̀yọ̀yọ̀ mo bá wọn dá sọ́dún òkú oríire. Kéèyàn ó tó pé 40 years, ojú ti rí tó tó tó, ojú rẹ̀ wá ní ríbi nílé ayé. Àtẹ̀pẹ́lẹsẹ̀ ń tẹ̀nà, Ọlọ́run oníjọ́ nǹkan jukú. Àdùkẹ́ o, mo pè ọ́ sọ́wọ́, mo pè ọ́ sọ́lá, mo pè ọ́ sáì tètè níkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀. Ọmọ Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí, ọmọ ẹlẹ́ni àtẹ̀ẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹ̀ńwẹ̀lẹ̀, ọmọ láṣẹ ewọ́, ọmọ agbódò pòrò ní mòyìn díẹ̀díẹ̀ ló ń bá wọn wọ̀ lókìtì ọ̀gàn. Òkèèké laṣọ gbájọ, ẹ̀làgọ̀rọ̀ tí ọ̀mì laṣọ àwọn Ìjẹ̀ṣà. Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí, Ìjẹ̀ṣà ò bá wọn rídìí sáná ilé ní bàbá yìí tí múná roko. Àdùkẹ́ o, Ìjẹ̀ṣà ló sì tòlótòló ẹrú bàbá yín nísìnyí pẹ́pẹ́yẹ. Ọmọ wa ọmọ Ọbọ̀kún, Ìjẹ̀ṣà bẹ̀ ní òun lóbì tó pọ̀. Ọmọ olóbì kan jámúsowó, ẹni bá já kan ẹgbàá kan ni, ẹni já méjì ẹgbàá méjì, ẹni já mẹ́ta ẹgbàá mẹ́ta. Àdùkẹ́ o, ẹni já mẹ́rin ẹgbàá mẹ́rin, ẹni já márùn ẹgbàá márùn, ẹni já mẹ́fà ẹgbàá mẹ́fà, ẹni já méje ẹgbàá méje nílé bàbá tó bí ọ̀hún lọ́mọ, ẹni já mẹ́jọ ẹgbàá mẹ́jọ, ẹni já mẹ́sàn ẹgbàá mẹ́sàn. Èèyàn tó bá já mẹ́wàá ló san ẹrú ọ̀hún wá pé láàánú rọ̀ ọmọ ẹlẹ́ni ẹ̀hún wẹlẹ́. Ògbólógbò Ìjẹ̀ṣà ní sánṣọ sí bẹ̀rẹ̀ dí olówó lẹ́yìn ní sánṣọ sí pọ̀nbọ́lọ́tàn pẹ̀lú ọmọ ọwọ́ ọmọ Ọbọ̀kún. Ìjẹ̀ṣà òṣèré ọmọ onílẹ̀ òbí. Àdùkẹ́ ooo, aya àdèsí, àdèsí ẹlẹ́wù wọ̀nyí, bó bá wọ dúdú àwọ̀ pupa wọ̀nyí, wìnìwìnì tí fi tọ́ lọ́jà lẹ́yìn. Ẹni àdèsí bá sùn tí lóyún àṣepọ́mọ́ ló tán nílé olúwa rẹ̀. Àdùkẹ́ ọmọ Àjàyí, ó ti wá ṣọdún eléyìí náà kọ́ ṣe tẹ̀mí tọmọtọmọ nínú ọ̀la nínú re gbogbo. Mi ò ní wá ọtí ó dé wọ̀, ikú àjọkú kò ní jẹ́ tirẹ̀. Bóun bá ti ń lọ kọ́mọdé, ẹni tó bá lọ níbọ̀ lọ nídébálẹ̀ ọ̀ nílùgbàdì èṣù lágbára Ọlọ́run Ọba. Àtẹ̀pẹ́lẹsẹ̀ ń tẹ̀nà ìran ọ̀bẹ níbẹ̀ ṣu ìta gbangba lábẹ́wé àjílékege onírẹ̀lẹ̀ ọ̀sìn mọ́gà ni onífàìsàn ló gbà. Wọn ò ní dáràn kí wọ́n pé wọ́n ní lágbára Ọlọ́run Ọba. Òkú ọdún, mo bá ọ dá sọ́dún o. Àdùkẹ́ o, kéèyàn ó tó pé 40 years, ojú ti rí tó tó tó, ojú ti rí tó tó tó, ojú rẹ̀ wá ní ríbi lágbára ọba dání wáyé. Mo bá ọ dá sọ́dún. Àṣàkẹ́ ọ̀làlẹ̀ mi jẹ́ the chanty diva abilọ́yàn aráàròdò abirùn. Mo fẹ́ ọlọ́fà mọ́jọ nílé ọ̀la lọ́mí, ọmọ abíṣu dára gbadà ọ̀kí ọlọ́fà bìdíyọ mẹ́nu ó dìjọ́ mi ọjọ́ rẹ̀ kú ọdún. Happy birthday to you.